Ó ṣeé ṣe kí ìjà kí ó dé láàrin olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, ọlọ́lá jùlọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti gbogbo àwọn gómìnà 36 tó wà lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn the 36 state governors of Nigeria, lórí bí àwọn alága ìjọba ìbílẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n ń súnmọ́ 800, ìyẹn 774 local government chairman tó wà káàkiri Nàìjíríà, bí wọ́n ṣe ti fẹ́ bẹ̀rẹ̀ ogun pẹ̀lú àwọn gómìnà báyìí lórí bí wọn yóò ṣe máa gba owó wọn lóṣooṣù tíjọba àpapọ̀ tó ń san fún wọn, bí wọn yóò ṣe máa gbà tààrà látọ̀dọ̀ ìjọba àpapọ̀, èyí tí àwọn gómìnà káàkiri ìpínlẹ̀ tí wọn ò fẹ́ kó ṣeé ṣe, nítorí pé ọwọ́ wọn ni owó náà ń dé sí, tó sì jẹ́ pé eléyìí gan ló ṣeé ṣe kó dìjà láàrin àwọn àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé Tinubu náà ó fẹ́ dá sí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ rántí pé lọ́dún bíi ó ti lé lọ́dún kan sẹ́yìn báyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti wò wípé tí àwọn ìjọba ìbílẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá lè ní òmìnira, tó jẹ́ pé owó oṣooṣù tó lóyìnbó ń pè ní monthly allocation tó ń gbà látọ̀dọ̀ ìjọba àpapọ̀, owó wọn ló ń dé sí tààrà, yóò jẹ́ kí Nàìjíríà yàtọ̀, nítorí pé ìjọba ìbílẹ̀ àwọn ní ìjọba tó súnmọ́ aráàlú pẹ́kípẹ́kí jù àti mẹ̀kúnnù. Èyí sì ní Tinubu fi lọ gbé àwọn gómìnà lọ ilé ẹjọ́ pé kí ilé ẹjọ́ kó dájọ́ wípé gbogbo owó táwọn fún àwọn alága ìjọba ìbílẹ̀ lóṣooṣù láti mú ìdàgbàsókè bá ìjọba ìbílẹ̀ wọn, ká jẹ́ kó máa dé sínú àpò wọn tààrà, nítorí tẹ́lẹ̀ bówó náà bá fi dé sí ọwọ́ àwọn gómìnà tó ń wà tẹ́lẹ̀, níṣẹ́ náà láwọn gómìnà ná owó náà nínàkúnà. Ìwọ̀nba kékeré tó bá dẹ̀ kù, iná náà fi ránṣẹ́ sí gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ tó wà lábẹ́ wọn. Eléyìí ni wọ́n ní Tinubu rí pé kò jẹ́ kí ìdàgbàsókè kó wà káàkiri Nàìjíríà, kò sì jẹ́ kí iṣẹ́ òun yọ. Eléyìí ló sì jẹ́ kí ó gbé àwọn gómìnà náà lọ sí ilé ẹjọ́ tó ga jù lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Supreme Court of Nigeria, tí wọ́n sì dá Tinubu àti ìjọba àpapọ̀ láre, tí wọ́n ní kí àwọn gómìnà kan máa san owó náà fún àwọn alága ìjọba ìbílẹ̀ ní kété tówó náà bá ti ń bọ̀ látọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ṣùgbọ́n ó ti lé lọ́dún kan tán dájọ́ yìí, àwọn gómìnà ò dáhùn rárá o, tó sì jẹ́ pé àwọn ló sì ń gbowó ìjọba ìbílẹ̀ tí wọ́n sì ń ná. Ṣá o, ní tó ń dá Tinubu dúró láti bá àwọn gómìnà náà fa wàhálà òun ni bó ṣe sọ fún àwọn alága pé bí wọ́n bá fẹ́ káwọn máa sanwó wọn tààrà, táwọn ò ní sanwó wọn sọ́dọ̀ àwọn gómìnà, kí wọ́n lọ sí ilé ìfowópamọ́ tuntun, yan àkáǹtì tuntun sí ọ̀dọ̀ báǹkì orílẹ̀-èdè Nàìjíríà, Central Bank of Nigeria, táwọn yóò sì máa sanwó náà síbẹ̀. Ní báyìí, gbogbo àwọn ìjọba ìbílẹ̀ tó wà Nàìjíríà, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí àkáǹtì náà tán ni o. Ẹni tó sì jẹ́ ààrẹ wọn, ìyún ààrẹ ẹgbẹ́ àwọn alága ìjọba ìbílẹ̀ ní Nàìjíríà, Association of Local Governments of Nigeria, ALGON, ìyẹn Alhaji Iliyasu Zakari ti ìpínlẹ̀ Niger, ó jẹ́ kó di mọ̀ pé àwọn ti fi ṣí àkáǹtì báyìí, àwọn sì ń retí owó àwọn tààrà látọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ṣáwa gbọ́ pé ọ̀rọ̀ yóò dùn mọ́ àwọn gómìnà nù, wọn àfẹ́ yọ̀ǹda owó yìí, tá a sì gbọ́ pé eléyìí yóò jẹ́ kí àwọn àti Tinubu kájọ tẹsẹ̀ bọ ṣòkòtò kan.